Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ̀m̀bẹ̀yẹkẹ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ìròyìn ṣàlàyé wípé Ọ̀ṣínbàjò ni wọ́n wípé kò dalẹ̀ Tinubu, àmọ́ tó jẹ́ ìyẹ̀ṣẹ̀ Tinubu ló ń jẹ. Àwọn agbébọn kan wọ́n lọ ṣe àkọlù sí ọgbà ẹ̀wọ̀n, lọ́wọ́ kan náà ni wọ́n sì jí àwọn ewúrẹ́ lọ. Àwọn agbébọn jí àwọn akẹ́kọ̀ọ́ márùn kan gbé nípínlẹ̀ Zamfara. Àwọn agbébọn lọ ṣe àkọlù sí àgọ́ ọlọ́pàá kan nípínlẹ̀ Anambra. Lọ́wọ́ kan náà, ilé-ẹjọ́ ló ti dájọ́ fún akẹ́kọ̀ọ́ kan tí ń bẹ ní fásitì kan látàrí ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Ẹnìkan ló fi ọ̀rọ̀ léde fóníròyìn lórí bí àwọn olùtajà ṣe fẹsẹ̀ fẹ́ lásìkò tí àwọn jàǹdùkú ya bo ibi tí àwọn ọlọ́jà gbé wà nípínlẹ̀ Èkó. Àwọn mọ̀lẹ́bí obìnrin oníṣòwò kan tó lọ ṣiṣẹ́ abẹ lẹ́kọ̀ọ́ ló ti pariwo síta fún ìdájọ́ òdodo. Àjọ ọlọ́rẹ̀ẹ́dẹ́gbẹ́ ti ECOWAS ló ti ṣàlàyé pé àwọn tí ìfọ́nkádé bá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ju mílíọ̀nù 3.3 lọ. Lágbọ́n tí ròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ Joe Biden tilẹ̀ Amẹ́ríkà ti bẹnu àtẹ́ lu bí àwọn ọmọ ológun Russia sì ṣe ń pa àwọn èèyàn só nílẹ̀ Ukraine. Lágbọ́n tí ròyìn eré ìdárayá, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich òun ló jẹ́ pé wọ́n ti já kúò nínú ìdíje ti eléyìí tó ń lọ lọ́wọ́. Kí n tó ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín in fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Primate Elijah Ayọ̀délé tó jẹ́ olùdásílẹ̀ ìjọ kan nílẹ̀ yìí ló ti fọhùn sóde tó sì wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ wípé kò ṣe ń tọ́ burú pẹ̀lú bí ó ṣe kéde ṣíṣetán láti díje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, eléyìí táwọn kan bẹnu àtẹ́ lù ú tí wọ́n sì ń pè lọ́dàlẹ̀. Ó ṣàlàyé pé ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò ní kì í ṣe ọ̀dàlẹ̀, àmọ́ tó jẹ́ pé ìyà ẹ̀ṣẹ̀ Bọ́lá Ahmed Tinubu ló ń jẹ látàrí irú àwọn ìṣẹ̀lẹ̀ tí ń wáyé lásìkò yìí. Primate Elijah Ayọ̀délé ló ṣàlàyé ọ̀rọ̀ wípé Ọ̀ṣínbàjò ló jẹ́ pé àwọn èèyàn ti ń wò gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀ lẹ́yìn ìgbà tó kéde pò ń ṣetán láti díje dupò ààrẹ, léyìí tí ó sì ń dàbí ìgbà téèyàn fi gágbága pẹ̀lú ẹni tí í ṣe Bọ́lá Ahmed Tinubu, tí àwọn èèyàn ti ń wò ṣáájú bó ṣe tán láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbébọn kan tó dìhámọ́ra ogun tó ya wọ ọgbà ẹ̀wọ̀n tí wọ́n sì lọ sí apá ibi tó jẹ́ oko tí wọ́n ń dá nínú ọgbà ẹ̀wọ̀n ọ̀hún. Lọ́wọ́ kan náà ni wọ́n lọ ṣe àkọlù sí àwọn tó wà ní apá ibẹ̀, léyìí tó mú kí ẹ̀mí èèyàn kan sọnù. Lọ́wọ́ kan náà ni wọ́n jí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn màálùú, ewúrẹ́, àgùntàn àtàdìyẹ kó lọ. Lọ́wọ́ kan ní ìròyìn fi yé ni pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n jẹ́ arébípa, eléyìí tó jẹ́ pé ń ṣe ni wọ́n wá jí àwọn ẹran àti àwọn ohun ọ̀sìn tí ń bẹ nínú oko náà kó dé pàkàyáká, táwọn èèyàn sì ṣàpèjúwe ẹ̀gẹ́ bí ohun tó burú jáì ní agbègbè náà. Ẹnìkan tí ń bẹ nínú oko ọ̀hún ni wọ́n ṣekú pa lásìkò tí wọ́n wá ṣe àkọlù sí ọgbà ẹ̀wọ̀n eléyìí tí wọ́n ní ojú ohun tó kù díẹ̀ káàtó. Èyí gan ló wáyé ní agbègbè kan tí wọ́n pè ní Kujama níjọba àbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna.
Níbi tíṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti wáyé. Àwọn agbébọn ti jí àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún gbé tó jẹ́ ti ilé ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ètò ìlera tá a mọ̀ sí College of Health Science Students tí ń bẹ nípínlẹ̀ Zamfara. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé àwọn agbébọn ọ̀hún ni wọ́n dédé ya bo agbègbè kan eléyìí tó jẹ́ ìlú Tsafe ní ẹ̀yìn ìgbà náà, tí wọ́n sì jí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ gbé. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé lówùúrọ̀ kùtùkùtù òní ni wọ́n dédé ya wọ ìlú náà, léyìí tó jẹ́ pé wọ́n sì bẹ̀rẹ̀ sí jí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ gbé. Lẹ́yìn ìgbà náà lọ́pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí sàsálà fún ẹ̀mí wọn. Lọ́wọ́ kan náà, wọ́n ní àwọn agbébọn ọ̀hún tún gbìyànjú láti wọnú ọgbà iléèwé, àmọ́ àwọn elétò ààbò tó dúró pitimu sẹ́nu òlóró ní ò fààyè sílẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n sì sá lọ. Lọ́wọ́ kan ní iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàlàyé pé àwọn tí ń múṣẹ́ sí lásìkò yìí láti tọpinpin àwọn tí ó wá jíyàn gbé kí wọ́n lè gba àwọn tí wọ́n jí gbé kalẹ̀ nírọ̀rùn, lẹ́yìn náà kan lè tó lamba pa wájú òfin. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Mohammed Shehu, ló ṣàlàyé ọ̀rọ̀ wípé àwọn ọmọ ológun tó ń ta àwọn elétò ààbò ni wọ́n ti kó káàkiri àwọn ibi tọ́rọ̀ kàn láti lè fi jẹ́ kí àlàáfíà jọba, lọ́wọ́ kan náà láti tọpinpin àwọn tó jíyàn gbé. Àwọn agbébọn míín tún lọ ṣe àkọlù sí àgọ́ ọlọ́pàá kan ní Anambra, tí wọ́n sì tún ṣekú pa àwọn ọlọ́pàá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí wáyé lówùúrọ̀ òní ní àgọ́ ọlọ́pàá kan eléyìí tí wọ́n ń pè ní Atani ní ìjọba ìbílẹ̀ Ọ̀gbárù ní ìpínlẹ̀ Anambra. Wọ́n ṣàlàyé pé ní nǹkan bíi aago 1:30 òru ni wọ́n dédé ya wọ àgọ́ ọlọ́pàá náà, tí wọ́n sì ṣekú pa àwọn ọlọ́pàá mẹ́rin tí ó wà lẹ́nu iṣẹ́ lásìkò náà, táwọn míín sì sá àsálà fún ẹ̀mí wọn. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n kàn sí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn DSP Tochukwu Ikenga, tó sì fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé lóòótọ́ ló wáyé. Ó ṣàlàyé pé àwọn ti kó àwọn elétò ààbò lọ síbẹ̀ kógún ó lè mí. Bákan náà ni wọ́n ní kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, CP Echeng Echeng, òun ló ti pàṣẹ pé kán kó àwọn elétò ààbò lọ sí agbègbè tọ́rọ̀ kàn, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí tọpinpin àwọn tó jínigbé tó sì àwọn tó ṣekú pani lọ́wọ́ kan náà, tí wọ́n kó ìpayà bá àwọn èèyàn tí ń bẹ ní àgọ́ ọlọ́pàá àti agbègbè náà. Ilé-ẹjọ́ ló tún ti pàṣẹ pé kí wọ́n lọ fi kí ọmọkùnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó sì wà ní ilé ẹ̀kọ́ Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ Àgọ́ Ìwòye kó sì máa lọ farasin kó ọba fún bíi oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí bí wọ́n ṣe mú fún ẹ̀sùn lílu jìbìtì lójú òpó ayélujára. Ìròyìn ṣàlàyé pé ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ nílùú Ìbàdàn òun ló ti rán Ọláwálé Ògúnlẹ̀yẹ lọ sí láti lọ farasin fún ìlú fún oṣù 6 ọ̀tọ̀ọ̀tọ̀ látàrí kó lu jìbìtì lójú òpó ayélujára. Àwọn ọkùnrin ọ̀hún ni wọ́n ní ó lu jìbìtì tó sì gbá àwọn èèyàn ní ẹgbẹ̀lẹ́mùkún dọ́là, léyìí tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó. Ọwọ́ iléeṣẹ́ ológun ló tẹ̀ ẹ́ nígbà tó ń rìnrìn àjò lẹ́yìn náà tí wọ́n sì fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, débi pé àwọn àjọ tó ní ṣe pẹ̀lú gbígbógun ti ṣíṣòwò òlù kúmọkùmọ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí pò lọ́fun yọ̀yọ̀ kó tó di kó padà tẹnu jẹ́wọ́ kọ́rọ̀ ẹ̀ tó délé ẹjọ́. Ìgbẹ̀yìn, adájọ́ Akíntọ́lá Ládìran òun ló ṣe bẹ́ẹ̀ gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lórí Ògúnlẹ̀yẹ láti lọ́ọ́ farasin kóòlù fún oṣù 6 gbáko. Àwọn jàǹdùkú kan tún lọ ṣe àkọlù sí ibùdó ibi tí àwọn alápatà tí wọ́n ti ń tajà ní Agége ní ìpínlẹ̀ Èkó lónìí. Àwọn jàǹdùkú ọ̀hún ni wọ́n kó oríṣiríṣi àwọn ìjà olóró lọ́wọ́ bí àdá, ọ̀bẹ àti àwọn nǹkan míì, léyìí tí ó mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sá sálà fẹ́mi wọn lẹ́yìn ìgbà tí wọ́n ń ta ẹran lọ́wọ́. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sáré kó àwọn elétò ààbò lọ síbẹ̀ ní pàkàyáká, tí ẹnìkan tó ń ṣàlàyé ọ̀rọ̀ fóníròyìn sọ wípé àwọn jàǹdùkú tó dá wàhálà lẹ̀ náà ló dá wàhálà ọ̀hún lẹ̀ lẹ́yìn pé wọ́n ṣe àtúnṣe kan sí òfin àwọn aláṣẹ tí wọ́n rí sí ọ̀rọ̀ àwọn alápatà ní ọjà náà, léyìí tó mú ọ̀wùọ̀wù kalẹ̀ dání. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ń ṣe ní ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn sá àsálà, tẹ́lòmíì sì farapa, tó fi jẹ́ pé àwọn jàǹdùkú ọ̀hún tún jí àwọn ẹran gbé lọ lásìkò àkọlù náà.
Iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn ìgbà tí wọ́n padà kàn sí i ló ṣàlàyé wípé ń ṣe ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ní kò tó bí àwọn èèyàn ṣe pariwo ẹ̀, gẹ́gẹ́ bí ohun tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin tó fi sóde lórí ẹ̀. Lọ́wọ́ kan náà, ọmọbìnrin kan tó jẹ́ oníṣòwò láti ìpínlẹ̀ Edo eléyìí tí wọ́n wá ṣètọ́jú fún ní ìpínlẹ̀ Èkó ló gbẹ̀mí mì lásìkò tó ń ṣiṣẹ́ abẹ fún un. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ ló ti wá ń ké gbàjarè sóde páwọn ń fẹ́ ìdájọ́ òdodo fún oníṣòwò obìnrin ọ̀hún tórúkọ ẹ̀ ń jẹ́ Fatima Isa, eléyìí tí wọ́n ní ń ṣe ni ó ní oyún ìjù, àmọ́ tí wọ́n wá ṣe iṣẹ́ abẹ fún un nílé ìwòsàn aládàáni kan tí ń bẹ ní Òṣòdì ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn ọ̀rẹ́yìn ni wọ́n ní àbúrò ọmọbìnrin ọ̀hún tó kọ rẹ̀ ń jẹ́ Queen ni wọ́n ní ó lọ gba owó wá eléyìí tí ó dín díẹ̀ ní 200,000 náírà láti lè fi ṣe owó iṣẹ́ abẹ eléyìí tí wọn yóò ṣe fún ẹ̀gbọ́n rẹ̀. Oníkóhun tó dé, wọ́n ti gbé ẹ̀gbọ́n wọ yàrá ibi tí wọ́n ti ṣe iṣẹ́ abẹ fún un. Lẹ́yìn ọ̀rẹ́yìn tí wọ́n ṣe fún tán láì tí ìbuwọ́lùwé tó sì di pé ìgbẹ̀yìngbẹ́yìn ẹ̀mí padà bọ́ lẹ́nu ẹ̀. Ó wá ṣàlàyé wípé àwọn ń fẹ́ ìdájọ́ òdodo lórí ẹ̀ nítorí òun gbọ́ láti ibì kan wípé kì í ṣe dókítà lójúlówó ló ń ṣe iṣẹ́ abẹ ọ̀hún fún ẹ̀gbọ́n òun. Àjọ tó ń rí sọ̀rọ̀ ọrọ̀ ajé àti ọ̀rẹ́dẹgbẹ́ nílẹ̀ adúláwọ̀ tá a mọ̀ sí ECOWAS òun ló ti ṣàlàyé pé àwọn tí ìfọ́nkádé bá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti wọ mílíọ̀nù 3.3 látàrí àwọn jàǹdùkú àtàwọn agbésùmọ̀mí tó ń fín orílẹ̀‐èdè Nàìjíríà lápè. Ó wá ṣàlàyé pé èyí sì ti ń léwu jọjọ fún orílẹ̀‐èdè Nàìjíríà nítorí àwọn ọ̀dọ́ wọn tí wọ́n wà lára àwọn tí ìfọ́nkádé bá ló ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ àwọn tó jẹ́ agbésùmọ̀mí láti tún máa dún mọ̀húrú mọ̀húrú mọ́ ìlú. Wọ́n wá ṣàlàyé pé èyí ń túmọ̀ sí pé ìgbésẹ̀ kánmọ́kówó ló yẹ kó wáyé látọwọ́ ìjọba sí àwọn tí ìfọ́nkádé bá bíi mílíọ̀nù 3.3 eléyìí tí wọ́n sì jẹ́ èyí tí wọ́n wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà jùlọ. Lọ́wọ́ kan náà, lágbọ́n ti ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ló ti fẹ̀sùn kan àwọn ọmọ ológun ilẹ̀ Russia lórí mímọ̀ọ́mọ̀ ṣetán láti ya èèkànkùgbù aṣekúpani sí orílẹ̀-èdè Ukraine. Ààrẹ ilẹ̀ Russia Vladimir Putin ni wọ́n ní ó mọ̀ọ́mọ̀ ṣetán láti fọ ilẹ̀ Ukraine mọ́ láì dínkù kan, léyìí tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden tó sì wá ń bẹnu àtẹ́lu eléyìí gẹ́gẹ́ bí ìwà ṣekúpani gbà eléyìí tí kò dáa rárá, wípé ogun eléyìí tó ń kó bo ilẹ̀ Ukraine yìí ló jẹ́ pé ó lágbára púpọ̀. Lọ́wọ́ kan náà ni ẹni tó jẹ́ ààrẹ fún ilẹ̀ Faransé, ìyẹn Emmanuel Macron náà fọ̀n sóde lórí ẹ̀rọ amóhùnmáwòrán tilẹ̀ Faransé kan níbi tí ó ti wí pé ń ṣe ni ó jẹ́ ohun tó ní òun lára láti kàn déédé pé ààrẹ ilẹ̀ Russia lórúkọ burúkú, ṣùgbọ́n ìwà tó ń hù kò fẹ́ lórúkọ méjì tí wọ́n lè pé jùwà ìkà gbà lọ. Ẹ̀wẹ̀, lágbo tìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, ìròyìn ti ṣàlàyé ẹ̀ pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Villarreal ó ní ó ti mú kí ilẹ̀ Bayern, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich kó já kúrò nínú ìdíje ti Champions League eléyìí tó ń lọ lọ́wọ́ kan ni wọ́n ṣàlàyé pé Samuel Chukwueze òun ló mi àwọn nígbà tí ìdíje náà wọ ìṣẹ́jú 92, lẹ́yìn tí wọ́n sì ní ó jẹ́ àmì ayò kọ̀ọ̀kan tí wọ́n gbá ní ìfirọ́pò sí àmì ayò kan tí wọ́n ti kọ́kọ́ gbá nínú ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́, tí gbogbo ẹ̀ fi wá kú sí àmì ayò 2-1, léyìí tó mú kí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Bayern Munich kí wọ́n padà rílé wọn, kí wọ́n padà já kúrò lóní jọ̀ǹjẹ̀tẹ̀. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ń tẹ̀ gbádùn.
Lórí òpó ti Facebook, ẹ wọbẹ̀ lọ kẹ́ẹ̀tẹ̀ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ̀ kẹ́ńsàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ́ẹ̀tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí lópin ìròyìn wa, ṣùgbọ́n ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé Primate Ayọ̀délé sọ wípé Ọ̀ṣínbàjò kò dalẹ̀ Tinubu, àmọ́ tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ Tinubu ló padà ń kélé lórí. Mo tún mú wá fún yín wípé àwọn agbébọn ṣe àkọlù sí oko kan tí ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n, tí wọ́n sì jí àwọn ẹran ọ̀sìn ibẹ̀ lọ. Mo tún kà á fún yín wípé àwọn ajínigbé jí àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún gbé nípínlẹ̀ Zamfara. Ẹ̀rí gbọ́ wípé àwọn agbébọn wọ́n tún lọ ṣàkọlù sí àgọ́ ọlọ́pàá, wọ́n ṣekú pa ọlọ́pàá mẹ́rin. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ló ti dájọ́ fún akẹ́kọ̀ọ́ kan láti lọ́ọ́ fara sin kó ọba fún oṣù 6. Ẹ̀tún rí gbọ́ wípé àwọn olókoòwò fẹ̀yìn bẹ́lùgbẹ́ lásìkò tí àwọn adàlúrú kan tí wọ́n dédé ya bo ibi tó ti ń tajà lẹ́kọ̀ọ́. Mo tún kà á fún yín wípé àbúrò obìnrin kan tó jẹ́ pàràkòyé oníṣòwò lẹ́dọ́, ó ní ó ti ń béèrè fún ìdájọ́ òdodo lórí ikú ẹ̀gbọ́n rẹ̀ obìnrin. Lọ́wọ́ kan lẹ́tún rí gbọ́ wípé àjọ ECOWAS ti fi léde pé àwọn mílíọ̀nù 3.3 nìfọ́nkádébá nílẹ̀ yìí. Mo tún mú wá fún yín wípé ààrẹ Joe Biden ti bẹnu àtẹ́ lu ìṣèjọba ilẹ̀ Russia lórí bí wọ́n ṣe lọ ya ogun bá ilẹ̀ Ukraine. Mo tún mú wá fún yín lágbọ̀n tìròyìn eré ìdárayá wípé Chukwueze ló ti mì àwọn léyìí tó sún Bayern Munich láti já kúrò nínú ìdíje ti Champions League tó ń lọ lọ́wọ́. Èyí ló pin ìròyìn fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan pè mí. Ó tún dìgbà kan náà ká fi pàdé.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.